ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó yẹ, ọba tí ọpẹ́ tó dá, ọba tí ọpẹ́ tí ó tọ́ sí, èyí tí ń ṣe oore mèremère fẹ́mi àti ẹ̀yin, léyìí tó hàn ní kàbí èyí tí ó pamọ́. Wọ́lọ́run, adúpẹ́ oore fún rẹ Ọlọ́run, wá jẹ́ kí ohun tamà ní oore báyìí jẹ́ ọ̀pọ̀ nù gbésí ayé mi àti ẹ̀yin títí dáfì lọ bá Ọlọ́run ọba. Ọlá títóbi Ọlọ́run. Apádà tọrọ ìkẹ́ gẹ̀fà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam, akáyìndé gba ẹ̀gbọ́n abiyamọ gbọ̀já gbọ́rọ̀gbọ́rọ̀. Ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, orí ajẹ́ ìjẹta rẹ̀ kọmọ bá Nábì wa Muhammad ní ìlú Madina. Abẹ́ Ọlọ́run kọ́lọ́run kadà kó pa èmi àti ẹ̀yin kó kà kó ẹni tí ó bá Muhammad wọlé ọlá o, ilé ọ̀kẹ́, ilé àánú yìí. Ọlá títóbi Ọlọ́run, gbogbo kùdìẹ̀kùdìẹ̀ èmi àti ẹ̀yin, Ọlọ́run abẹ́ asádìẹ̀ wọ́n sàgbọ́n kò lára wa ọ̀rẹ́ Ọlọ́run bí ta bá kù sí, kò wá fẹ́ èyí tó da nínú ìwà, nínú ìṣesí, nínú ìjọsìn Ọlọ́run fi rọ́pò fẹ́mi àti ẹ̀yin o. Gbogbo ọjọ́ wa tá a wá ń lò láyé náà, Ọlọ́run já fi dára fi lò, ká sì fi dára fi jáde kó nù rẹ̀. Gbogbo gbà tí a bá padà wá jáde kó láyé náà, Ọlọ́run ó fẹ́ pẹ́ ni ó fẹ́ yá ni rẹ̀ Ọlọ́run abẹ́ má ṣàgbà wá lẹ́ni tí ó kẹni, má gbà wá lẹ́ni tí ó jẹ́ ń yà rẹ̀ Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, dédé àsìkò yìí a fẹ́ bára wa sọ̀rọ̀ nípa Àníkà, èyí ni yìgì, ìsó igi. A wá sọ nípa àwọn tàmà ní arkanuhu, àwọn májẹ̀mú igi. Ẹ̀rí a ti sọ nípa ṣùrùtù ẹ̀ táǹpé náà condition ẹlẹ́dẹ̀ òní Faransé. A wá sọ nípa àwọn mawani'u nìkà, èyí ní àwọn tí ó yẹ kí a fẹ́ ká so igi wọn, àwọn tí a gbọ́dọ̀ so igi, nítorí gbogbo èèyàn kọ́ ni a lè so igi nínú Islam. Kọ́lọ́hun kó àárín èmi àti ẹ̀yin kó ràn wá ṣe. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, àkọ́kọ́ nǹkan tá a bá ní nìkà, èyí ní igi, òun náà ni ìsonipọ̀ tí ló wáyé lára ọkùnrin àti obìnrin tí wọ́n fi di ẹlẹ́tọ̀ọ́ ara wọn, kó tó di pé wọ́n ṣe aṣọ ní ara wọn, tá lè mọ̀ fi pè wọ́n ní ọkọ táya. Èyí ni òun ọ̀dìyàwó mọ̀ pé ọkùnrin ní ọkọ mi, obìnrin papọ̀ ó sì máa pè ọkùnrin papọ̀ ó sì máa pè ìyàwó obìnrin náà ní ìyàwó mi.
Táwọn kan yìí ò bá ṣẹlẹ̀ nínú Islam, àti ìrègbọ́lọ̀ ọmọ pé wá ní ọkọ mi àti ìyàwó mi. Tó bá ń pè bẹ́ẹ̀, Ọlọ́run ò mẹ́ bẹ́ẹ̀, ó sínú tamà nínú ọ̀dọ̀, ó sínú tamà nínú ọ̀dọ̀, ó sí ó yẹni ó àríkọ́ ní lọ́dọ̀ Ọlọ́run ẹ̀yin méjì. Èrí nǹkan yẹn la fẹ́ sọ̀rọ̀ sí tá ń pè ní Àníkà, le mariage. Nítorí a padà rí pé àgbọ́yé tí ohun tamà láwọn apá kan tá ń padà gbọ́yé níbi ọ̀rọ̀ nìka èyí nìga igi, ọ̀rọ̀ tá ń gbọ́yé ó yàtọ̀ sí ọ̀rọ̀ tí Islam tí ó lé kalẹ̀ fẹ́mi àti ẹ̀yin tó sì fi ṣe ẹ̀sìn fún wa, ó fi ṣe òfin fún wa nínú Islam. A máa rí lágbájá ló máa sọ pé ọkọ mi ni, àná mi ni, ìyàwó mi ni, tó sì jẹ́ pé wọ́n ń so igi, wọ́n ń so igi. Báwọn bá so igi lójú tọ́ Ọlọ́run tànàbí Muhammad, oníṣìnà ni wọ́n o, oníṣìnà náà ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run. Nílànà ti tànàbí Muhammad, oníṣìnà ni wọ́n. Kódà tá bá bí ọmọ ẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹ̀rún fúnra wọn, oníṣìnà ni wọ́n títí àfẹ́yìn pé wọ́n so igi tí afẹ́mọ́ ẹnu báyìí. Nítorí kí ni ó bá wa jẹ́ lọ́dọ̀ àwa káàrọ̀ jíire, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ká wọlé tọ̀ ara wa, kọkùnrin wọlé tọ̀ obìnrin láì má so igi. Àmọ́ igi náà àmọ́ sí ìjọsìn, ìjọsìn sí ní igi. Àníkáhù ìbáàdà, igi ìjọsìn ni. Gẹ́bí ta ṣe ń kírun, tá ń gbàwẹ̀, tá ń ṣe sàárà, tá ń lọ hajj, bí tó ṣe jẹ́ ìjọsìn tó, bẹ́ẹ̀ náà ni igi jẹ́ ìjọsìn. Àmọ́ àwa káàrọ̀ jíire àmọ́ igi ní ìjọsìn, àṣegbé wíyá ohun tá mọ̀ ní afẹ́fẹ́ ayé ni. A máa mú igi gẹ́gẹ́ bí ohun tá mọ̀ ní afẹ́fẹ́ ayé, c'est-à-dire que festin, fête náà ló fi jẹ́ pé nígbà tí wọ́n bá sọ fún yẹn pé yẹn fẹ́ so igi lápèjì olóró òun tí ì fẹ́ so igi nísìn, òun gbọ́dọ̀ padà lọ wá owó tó tówó fi wá so igi gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọdún. Kàbí ká ní ẹ fẹ́ so igi nísìn, kí ẹ máa sọ pé òun tí ì fẹ́ so igi, ìmọ̀ tí ọba ayé pàṣẹ òun ò tí ì bímọ fún, subhanallah, òun gbọ́dọ̀ bímọ náà kó ní pé òun so igi. Ọláńpá àpadà máa ń pé igi tá à ń so yìí ìjọsìn ni, ìjọsìn sí ni, ìjọsìn sí ni ló jẹ́ àtẹ́wọ́gbà, kò ní jẹ́ àtẹ́wọ́gbà. Ó gbọ́dọ̀ mọ lérí àwọn nǹkan kan, àwọn nǹkan la fẹ́ ṣàlàyé fúnra wa, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, tó fi wà validé tọ́ba mi àlékè ọlá ó fi gba nǹkan ọ̀hún wọlé. A gbọ́dọ̀ padà rí pé igi tá a fẹ́ so, màríyá tá a fẹ́ so, ó gbọ́dọ̀ bazé, ó gbọ́dọ̀ fẹ̀gbẹ́ fi ti àwọn nǹkan kan tí Islam tó ṣàlàyé fẹ́mi àti ẹ̀yin. Ọ̀ranyàn kì í ṣe ohun tá a fẹ́, wájìbí ni, kì í ṣe pé ohun tó bá wù wá facultative kọjá mọ́, ọ̀ranyàn obligatoire. Ìdánì igi síso, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ìjọsìn ni o, kì í ṣe àṣà, kì í ṣe àṣà lọ́dọ̀ wa nínú ẹ̀sìn Islam, kì í ṣe àṣà, ìjọsìn ni tá a sì gbọ́dọ̀ ṣe ọ̀ranyàn kó tó di pé obìnrin, ọkùnrin yóò fi ọwọ́ kan obìnrin lára, ó gbọ́dọ̀ so igi. Ìlànà Ọlọ́run tànàbí Muhammad sallallahu alayhi wa sallam. Igi tá a wá ń sọ yìí jàmá, ó ní àwọn nǹkan tá à ń pè ní àwọn arkanu ẹ̀, èyí ní àwọn pìlì ẹ̀ tá a mẹ́nubà fún wa. Tẹ́ bá fẹ́ wo ohun sámọ̀ ní Islam, ẹ rí i pé Islam ní ohun támọ̀ lópò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni igi ní òpó. Òpó Islam márùn-ún ni, òpó ìgbàgbọ́ mẹ́fà. Tá bá mú Islam ní Islam pẹ̀lú ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, òpó márùn-ún ló ní. Tọ́yọ̀ kan bá jábọ́ ń bẹ̀ fún mùsùlùmí tí ó ṣe Islam ẹ̀ wọlé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn òpó tó jẹ́ ìpò yìgì tá à ń sọ yìí, tó jẹ́ arkanu aqd nikah yìí, tó bá padà jábọ́, ọ̀kan bá jábọ́ nínú rẹ̀, igi náà wọlé lọ́dọ̀ Ọlọ́run ní ohun táwọn àfáà tí wọ́n fi yé wa. Ó dàbí lápèjúwe, já padà síbi òpó tí òpó ẹ̀sìn lápèjúwe jàmá. Òpó ẹ̀sìn tí ń kírun, ń lọ hajj, àmọ́ wá lówó lóhun ò yọ zàká, Ìsìlámù ò wọlé, Ìsìlámù ó ti wó. Òun ò gbàgbọ́ lóhun ò gbàgbọ́. Ó dàbí pé kí ẹ máa náwó, kí ẹ máa ṣe zàká yẹn sí ẹ̀, òun gẹ́gẹ́ bí ń tàbí ní pé náà èèyàn náwó èèyàn ni ẹ. Tó bá ti sọ bẹ́ẹ̀, kò ní Ìsìlámù, Ìsìlámù ò wọlé. Bẹ́ẹ̀ náà ń tamà ní arkanul iman. Tá a bá yọ ọ̀kan nínú àwọn òpó arkanul iman tó ń jẹ́ mẹ́fà yẹn, tá a bá yọ ọ̀kan kó jàmá, olú ẹ̀ ò padà ṣe kí ni, ìnígbàgbọ́ rẹ̀ ó ti mẹ́hẹ̀, kò lẹ́, kò fẹsẹ̀ méjì lè fi rinlẹ̀, ẹsẹ̀ ṣiṣẹ́. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam.
Bẹ́ẹ̀ náà ni tamà ní àkánù akdi nikah. A so igi tá a bá ti padà rí pé àrí àwọn òpó yìí kò bá pé, igi ò wọlé. Ẹjá tó gbé wá fún wa lọ́nà ọ̀nà míì ká tó gbọ́ yéyà mọ́. Ẹni tó kọ́ ilé, ó wá fi òpó márùn-ún ó fi mú ilé yìí dání kí ilé yìí kó fi dúró dáadáa. Òpó márùn-ún, ẹ gbọ́ mi yé, òpó márùn-ún fi mú dání. Àwa yọ Ọyọ̀ kan ayọ́kò, ẹni pé ilé ọ̀hún ló dúró, àmọ́ kò lè dúró nígbà tó bá jẹ́ pé márùn-ún pèsè ní abẹ́ ihun tá a kọ́ ìtí ń jẹ́ ilé. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, èmi àti ẹ̀yin kí là ń pè ní ohun tá a mọ̀ láwọn òpó ti ìso igi. Alákọ̀ọ́kọ́, a gbọ́dọ̀ rí nínú òpó igi pé àzáòjú wà záòjá, a gbọ́dọ̀ rí ọkùnrin àti obìnrin tó fẹ́ so igi, tá a padà máa pè wọ́n ní ọkọ tí aya nígbà tá a bá so igi ibùṣe. Àmọ́ nígbà tá a bá tí so igi, a gbọ́dọ̀ pè wọ́n ní ọkọ táya, nítorí pé ohun tó fẹ́ sọ ọ́n di ọkọ táya ò tí ì délẹ̀. Ó gbọ́dọ̀ délẹ̀ náà ká tó pè wọ́n ní ọkọ táya. Ìyẹn àzáòjú wa záòjà, a gbọ́dọ̀ rí pé ọkọ táya, ọkùnrin yìí àtobìnrin, a rí wọn, a sì mọ̀ wọ́n. Mímọ̀ tó bá yé. Àwọn méjì tí wọ́n fẹ́ so igi yìí, wọ́n sì tọ́ pé kí wọ́n fẹ́ra wọn lọ́kùnrin lóbìnrin. Á padà débẹ̀ àwọn ọmọ wa ní òníkà nìyẹn. Àwọn ẹni tó yẹn pé tá bá jókòó, tá a bá ti gbọ́n pé lágbájá ó ní ìlíyàn pẹ̀lú lágbájá nínú tamọ̀ nínú kankan jàmá, níbi ẹbí ni kàbí nígbà kankan jàmá, wọ́n lè so igi, igi ẹ̀ wọlé. Wọ́n bá so igi, igi ẹ̀ wọlé ní ẹ̀sìn Islam. Idan alákọ̀ọ́kọ́ ohun tamọ̀ ní àkánù nìka, àkùdì nìka, alákọ̀ọ́kọ́ òun jàmá, òun náà ní ká rí pé a rí ọkùnrin, a sì rí obìnrin, wọ́n wára wọ́n sì jẹ́ àmú ọjọ́ àwọn méjì, Alhamdulillah. Níbi ohun tá mọ̀ níbi òpó èkejì, àyọ́mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, alwali, ẹni tó fẹ́ fi ohun tá mọ̀ ní ọmọ fi ní ọkọ, agbọ́lọ̀ rí ọ̀ranyàn. Tá a bá rí igi ó wọlé. Ànábì la nikaha illa bi wali, ayé la nikaha sahih, igi ò wọlé, kò fẹsẹ̀ fi múlẹ̀, Ọlọ́run ò mọ̀. Nígbà tá a ṣàfẹ́kùn tá mọ̀ ní ẹni tó fẹ́ fi ohun tá mọ̀ ní ọmọ fi ní ọkọ, bàbá ló fẹ́ jẹ́ ni awilwakil, kàbẹ́ ẹni tí bàbá fẹ́ yọ ọ̀dà fún pé kó jẹ́ bàbá ìyàwó, ẹlùwàlì òun pa ní òun là ń pè ní bàbá ìyàwó. Bàbá ìyàwó lè jẹ́ bàbá ìyàwó gangan fúnra rẹ̀ tó bí ọmọ rẹ̀, kò sí wàhálà, ó wọlé bẹ́ẹ̀, jaiz fil Islam. Ó sì lè má jẹ́ bàbá ìyàwó, kí bàbá ìyàwó kó ṣe kó wàkálà àwọn èèyàn, kó wàkálà èèyàn kan tó lè padà so igi fún ọmọ rẹ̀. Bàbá rí bàbá ìyàwó, bàbá rí bàbá ìyàwó, bàbá bàbá ìyàwó bá wà ní dúró, ó lè padà gbé mímọ̀ tó bá yé. Aslu nìyẹn. Lẹ́yìn ohun tá mọ̀ ní aslu, ààrùn tá mọ̀ ní far'u. Ìmọ̀ tó yé inú mìíràn nìyẹn, aslu waris àti ohun tá mọ̀ ní far'u waris. Òun la máa wò la fi máa rí pé bí ó bá kó lérí èèyàn kan ló bọ́ sí èèyàn kan. La fi sọ pé nígbà tó bá kó lérí bàbá, àyè bàbá ò sí láyé, bàbá bàbá wà ń bẹ̀, ó lè dúró so igi ọmọ ọmọ rẹ̀. Kàbí ibn, kàbí ọmọ ọmọ, òun náà lè dúó kó so igi, kódà ọmọ lè dúó kó so igi ya rẹ̀, ó wọlé bẹ́ẹ̀ ní ṣẹ̀ríà Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni àwọn hawashi, nítorí báyé gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní àwọn akhu, akhu shakik, akhu li ab, bàbá ẹ̀ bá ń pè é akhu shakik, bàbá kan náà, ìyá kan náà, ó lè dúró so igi àbúrò ẹ̀ lọ́kùnrin, àbúrò ẹ̀ lóbìnrin, ẹ̀gbọ́n rẹ̀ lóbìnrin, tàbí akhu li ab tá a mọ̀ ní Bàbá kan náà lòun pẹ̀lú ohun tamọ̀ lóbìnrin yìí, ó lè dúró so igi ẹ̀gbọ́n ẹ̀ lóbìnrin kàbí ẹ̀gbọ́n rẹ̀ ní obìnrin tí ó mọ dúró nídùú wàlí yìí. Èyí ni bàbá ìyàwó ó wọlé bẹ̀ nú ẹ̀sìn. Tá a bá wá padà rí kódà ibn ibn, ìgbà tán sọ pé ohun tamọ̀ ní ibn ó lè so igi, èyí ni ọmọ ó lè so igi ya rẹ̀, ọmọ wá síbẹ̀ ibn ibn wàyí nazalu ibn ibn bàbá ọmọ ọmọ lè dúró so igi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni àbáyé akhu shakik ibn akhu shakik ibn ibn akhu shakik ibn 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 akhu shakik fi lọ́wọ́ ohun tá mọ̀ ní ibn akhu li ab, èyí ni ọmọ ọmọ ẹ̀gbọ́n kàbọ́ máa búrò lọ́kùnrin fún ẹni tó fẹ́ sọ èkìtì ní jẹ́ bàbá kan náà, ó lè dúró, òun là ń pè ní wàlí yìí, bàbá ìyàwó ló sì so igi tó sì wọlé nínú ẹ̀sìn. Májẹ̀mú èkejì nìyẹn. Májẹ̀mú àkọ́kọ́, agbọ́lọ̀ yíyà tó fẹ́ so igi, bàbá tó fẹ́ so igi, zawju wa zawja kàbí ọkùnrin súlè àti kàbíra àríwọ̀n ńlẹ̀ tó fẹ́ so igi. Alákọ̀ọ́kọ́ nìyẹn tó jẹ́ àwọn májẹ̀mú. Ẹlẹ́kejì, ẹ̀lùwàlí, ẹni tó fẹ́ dúró padà fa ọmọ wa obìnrin, ó fẹ́ fà fọ́kùnrin, agbọ́lọ̀ rí ọ̀ràn yẹn. Bá bá rí Ànábì ní ìgbìn ò wọlé, àyàfi pẹ̀lú májẹ̀mú kan táwọn àfáà tí wọ́n ń sọ, tí wọ́n ń ṣàlàyé. Èyí ni tó bá lọ padà jẹ́ ń pé ohun tá mà ní wàlí yìí kìí ṣe mùsùlùmí, gèfèrí ni. Tí ìbá ṣe mùsùlùmí, èyí ni wàlí yìí, bàbá ìyàwó ìbá ṣe mùsùlùmí, Ìsìláàmù gba àṣẹ ìyàwó, àṣẹ ìfi ọmọ ìfi lọ́kọ, ó gbà ó wá gbé fún un tamà ní ẹni tó súnmọ́ tó bá jẹ́ pé òun náà mùsùlùmí ni. Tí gbogbo bá jẹ́ gèfèrí tí ì ṣe mùsùlùmí, sùlùtọ́nù ó gbà, èyí ni ẹni tó jẹ́ aṣíwájú ẹ̀sìn. Gẹ́gẹ́ bí ohun tànà ní àwọn ìmámù ìlú lápèjúwe, ààrí ìmámù ìlú jàmá, ìmámù àdúgbò ló dúró láti fi ọmọ obìnrin yẹn fi so igi, ló fi lọ́kọ, ló so igi fọ́mọ ọmọbìnrin yẹn náà. Idan kàbí kó jẹ́ pé ohun ta mà ní wàlí yìí, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ihun tí ń fà tó fi ń so igi, ẹ̀sìn Islam ò fọwọ́ sí, tí fi ń kàn pọ́ ọmọ tòun ò ní so igi, Islam ò fọwọ́ sí. Mímọ̀ tó bá yé ó pọ̀ bẹ́ẹ̀ láwùjọ ní pé náà mi ní fún níyọ̀dá kó so igi náà, ọ̀la ń pé ó ṣe kàbáyì, ó ṣe kàbáyì, àwọ̀ kí náà ń pé ṣàríyà ò fọwọ́ sí. Kí ẹ̀ mọ̀ sọ pé òun fẹ́ jẹ́ so igi, ó gbọ́dọ̀ bọ́ ìjáàbù náà kó tó ní kó so igi, nítorí pé òun òbí pẹ̀lú ìjáàbù. Ah, irọ́ ló pa. Islam gba àwọn tamà láṣẹ ọkọ ìyàwó, àṣẹ bàbá ìyàwó, ó gbà lọ́wọ́ rẹ̀, ó gbé fún tamà ní aṣáájú ìlú kó so igi ẹ̀ náà. Ẹlẹ́kẹ̀ẹ́ta tó jẹ́ àwọn májẹ̀mú ọ̀ràn èèyàn, àwọn tamà náà pìlí ẹnìká, àṣáhìdán, ṣàhìdánì adlan, agbọ́lọ̀ rí àwọn olùjẹ́rìí méjì tó jẹ́ onídédé musliman, musulmi náà gbọ́dọ̀ jẹ́, wọn gbọ́dọ̀ jẹ́ gèbèrè. Zakaran ó gbọ́dọ̀ jẹ́ ọkùnrin méjì. Ẹ̀hẹ́n, èyí ni yẹ, èyí ni májẹ̀mú ẹlẹ́kẹ̀ẹ́ta nìyẹn. Agbọ́dọ̀ rí ọ̀ràn èèyàn oníjẹ́rìí méjì méjì, ara oníjẹ́rìí méjì tó jọ́kùnrin. Ǹjẹ́ obìnrin lè wá dúó kó dúó dúó oníjẹ́rìí? Ìbẹ̀nú àwọn àfáà tó gbà gbọ́ tí wọ́n gbà wọlé, àmọ́ ò àfẹ́ lọ́bẹ̀ fi masalatu khilafiyya, ibẹ̀kọ́ là ń lọ. Àmọ́ kọ́ lọ rí ohun tamọ̀ lóníjẹ́rìí mélòó yàmọ́ méjì tó padà dúó lẹ́ni tí ó fẹ́ jẹ́rìí pé èmi jẹ́rìí pé lágbájá àti lágbájá o, wọ́n ṣe kí ni, wọ́n so igi ọ̀ràn èèyàn, wọ́n ọ̀nàwọ́ kàbí kan sọ báwọn náà wọ́n lè sọ. Ẹni tó fẹ́ so igi, àwọn ìròyìn kan gbọ́dọ̀ wà ní ara rẹ̀ táwọn àfà, àwọn ẹni tó fẹ́ dúró ní dúró olùjẹ́rìí, àwọn ìròyìn kan gbọ́dọ̀ wà lára rẹ̀.
Ó gbọ́dọ̀ jẹ́ ní tó ti bàlágà. Tá a bá ń sọ lókè lọ́hùn-ún pé ohun tá a mọ̀ ní ọmọ lè so igi ìyá rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ tó bàlágà. Ǹjọ́ yé, ó ti gbọ́dọ̀ bàlágà. A sì ti mọ̀ nǹkan tá à ń pè ní bàlágà nínú ẹ̀sìn jẹ́sì fi yé mi àti ẹ̀yin. Alamatul bulug, nínú pé a bá ti ń gbọ́ ọkùnrin ọ̀hún tí ń padà hun lójú ara, kàbí ń padà lálà, ìhun lábíyá, ẹ̀hẹ́n, àwọn àmì ni alamatul bulug. Ìwọ ọmọ bẹ́ẹ̀ ló dúró kó dúró kó so igi ìyá rẹ̀, kàbí kó dúró so igi ohun tá a mọ̀ ní ẹ̀gbọ́n rẹ̀ lọ́kùnrin àbí lóbìnrin, ẹ̀gbọ́n rẹ̀ lọ́kùnrin àbí lóbìnrin. Ìdán májẹ̀mú ẹlẹ́kẹta là ń sọ fún wa jàmá. Èyí ní tèmú ẹ̀ méjì. Wọ́n gbọ́dọ̀ bàlágà, ankilan, àwọn méjì gbọ́dọ̀ jẹ́ onílàákàyè. Ìlàkàyè wọn gbọ́dọ̀ jẹ́ ohun tí ìlàkàyè wọn lẹ, tá a bá sọ̀rọ̀ síbi ọ̀hún ni wọ́n máa ń sọ̀rọ̀ sí. Ìlàkàyè wọn gbọ́dọ̀ pé, tá a bá pè wọ́n jẹ́ pé. Huran, wọ́n gbọ́dọ̀ jẹ́ ohun tá a mọ̀ ní ọmọlúwàbí èèyàn, wọ́n ń ṣe ẹwú, wọn làbá wà ní abẹ́ èèyàn tí wọ́n ha wọn mọ́lẹ̀ náà, wọ́n wà libra sí ohun tá a mọ̀ náà tasarufatu àwọn ìṣe wọn. Ẹ má jẹ́ àgbàgbé o, abẹ́ ohun tá a mọ̀ ní májẹ̀mú ẹlẹ́kẹ̀ẹ́ta láwa o, òun náà ni aṣáhidan tá à ń pè ní olùjẹ́rìí méjì tí wọ́n padà jẹ́rìí nígbà tá a bá ń sọ yìí. Lọ́dọ̀ àwọn àfáà míì, wọ́n fún àwọn olùjẹ́rìí yẹn, wọ́n fún wọn ní àwọn muwasafati kan, àwọn ìròyìn kan. Imam Ahmed kò gbọ́dọ̀ jẹ́ àwọn èèyàn kan, tá bá ní àwọn èèyàn tó ń ṣe déédéé, wọn gbọ́dọ̀ kọlu òfin súnà Nábì Muhammad. Nínú mazhabi mi, tá bá rí olùjẹ́rìí tó yẹn ń gbé ń mutí, àwọn ló pọ̀ láwùjọ, Ọlọ́run kó là wá, ń mu sìgá, ń fáwọn gbọ̀n, musbil ni, ṣòkòtò yẹn ń kọjá kókósẹ̀, àwọn àfáàní àgbọ̀dọ̀ mú àwọn eléyẹn fi jẹ olùjẹ́rìí, ká mú àwọn tó dájú bẹ́ẹ̀ lọ, káfi wọn jẹ́rìí. Èyí ni fi ń kọ́ alẹ́ kọ́, fi ń kọ́ alẹ́ kọ́. Wọ́n tó ọmọ ń ta kan sọ́hun díẹ̀díẹ̀, ìwọ náà tó ń ṣe kí ni ó mu sìgá, tó ní ohun tí òun sọ ní ọ̀rọ̀ ẹ pé òun ò tí ì ráyà tó kọ̀, òun tan rẹ̀ ni o. Lọ́jọ́ kò lọ́dọ̀ àwọn àfáà tó padà tí àsìnyé kò béèrè pé àyà olókọ̀, wọ́n ṣàlàyé fún ẹ. Nítorí pé ohun tó padà tí ń jẹ́ wàhálà fẹ́ lómi ni pé à wọ́n ní sìgá ò da, àwọn tamàláyà tó kọ kàbí hadith tó kọ. Walladhina fi qulubihim marad fayattabi'una ma tashabaha minhu ibtigha'a al-fitna wa ibtigha'a ta'wili wa ma ya'lamu ta'wilahu illa Allah warasikhuna fil ilm. Táàrẹ̀ bá ti ń bẹ ní ohun tamà lọ́kàn èèyàn, ẹ̀yìn pé onítọ̀hún ò ní máa sọ̀gán gidi kan lára ihun tó bá ti ń ṣe tó jẹ́ ìbàjẹ́. Àwọn àyà tí ó ti jẹ́ ìwújú náà ni wọ́n máa fi ṣe kí ni tí ohun tá a mọ̀ ní kíní ìsàmúlẹ̀sì fẹ́ wà níbẹ̀ jẹ̀mọ́ ni wọ́n máa ta mọ́. Ọlọ́run kókó wa máa ṣe. Àyọ́mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, níbi ohun tá a mọ̀ ní arkanu nìka ẹ̀rí ẹ̀ láwà, májẹ̀mú tí ìgì fi ń wọlé, tá a bá rí Ọyọ̀ kan májẹ̀mú wọn wọlé, ìgì tọ̀hún ò wọlé. Májẹ̀mú ẹlẹ́kẹ̀rin, àsíìrọ̀. Àsíìrọ̀ òun náà ní gbólóhùn tá a fẹ́ pè níbi ìjókòó yẹn, al-ijab wal-qabul. Al-ijab yẹn òun náà lèyí tó fẹ́ kó lọ́dọ̀ ẹni tó dúró nídùú bàbá ìyàwó, tó dúró lọ́dọ̀ ẹni tó fẹ́ kó lọ́dọ̀ bàbá ìyàwó mímọ̀ tó bá yé, ló dúró lọ́dọ̀ lọ́kọ̀ ẹni tó fẹ́ pé mo fẹ́ ọmọ mi tí ń jẹ́ Kàùsára, mo fẹ́ fún rẹ tó ń jẹ́ Súlè pé kó máa jẹ́ aya fún ẹ. Súlè pápá ó máa sọ kọ̀búl kọ̀bílt, òun náà máa gbà pé mo gbà kó máa jẹ́ aya fún mi láyé lọ́hùn. Mélòó igi lábẹ́ rí wọn nǹkan báyìí? Àbí ká máa ṣe fọ̀rọ̀fọ̀, ẹ̀wọ̀ ká fún wa yín, lọ́mọkọ̀ ẹ wá, ẹ̀rẹ́ yín síra yín, ta ló wà lẹ́gbẹ̀ẹ́ àwọn kan wọ́n rán wọ́n rán jàmá. Èyí tó yẹ kókó ọ̀sìn àlẹ́ láwọn mùsùlùmí lọ́wọ́ jàmá. Fa alayna bi taqwallah, ìpáyà Ọlọ́run dọwọ́ rẹ̀ ó dọwọ́ wa. Bá a bá mú àwọn májẹ̀mú yọ̀yọ̀ kan bá bọ́ nínú ìjàmá, ìgè wọlé lọ́dọ̀ àwọn àfáà náà. Ibi àdúgbò bá ìjàmá ìyọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Àbí Ọlọ́run kò ṣe láti ọgbà fíìmù àti ẹ̀yin, kó má dáwà dọ́rọ̀ wa o. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV.
Ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa sunna.
Naam, alhamdulillahi wahdahu wassalatu wassalam ala rasulillahi wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ, nígẹ́ bí ọ̀rọ̀ tí a ń tẹ̀síwájú wá fún wa nípa àwọn òpó ti ẹ̀sìn, àwọn òpó akìdìníkà àásò ìgídé. Adébí òpó ẹlẹ́kẹ̀ẹ́rin, àsíghà, gbólóhùn kan tó fẹ́ jáde lẹ́nu wàlí, èyí ni ẹni tó fẹ́ fi ọkọ, ó fẹ́ fi ìyàwó fi lọ́kọ, ọmọ ó fẹ́ fi lọ́kọ, ló máa jáde lẹ́nu yẹn pé mo fi ọmọ mi alágbájá, mo fi lọ́kọ fún tàmẹ̀dù tó ń bẹ báyìí níjòkó báyìí tá a mọ̀, kó mọ jẹ́ aya fún. Ọkùnrin náà máa padà sọ pé bẹ́ẹ̀ ni èmi náà gbà á, kó sì máa jẹ́ aya fún mi. Tí ó bá ṣẹlẹ̀ níbi nìká, ìgì ò wọlé o. Ọ̀pọ̀ níbi àwọn nìká tá ń jókòó jàmá, kọ́lọ̀ kó bá tọ́ wa àfáà kó tún wa ṣe, kó jẹ́ kí n ta mà ní gbogbo ìjọsìn wa èmi àti ẹ̀yin kó jẹ́ nítorí tọ́lọ́run, kó má jẹ́ tayé. Nítorí pé tó bá jẹ́ tayé jàmá, á pòfo láyé tó pòfo lálẹ́ kìyàwó mọ́. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun, ay liyuwahhiduni. Àwọn Ọlọ́run ò dá èdè ènìyàn, àlùjànnú àtẹnìyàn o, àbíbá yín ká ṣe ìjọsìn fún Ọlọ́run ọba nìkan ní àṣọ. Ọ̀pọ̀nú àwọn àfáà tá ń ṣe ohun tá mọ̀ ní igi owó la fi jókòó jàmá. Nítorí owó, wọ́n lẹ owó fún wa lọ̀pọ̀nú wa fi jókòó. Ọ̀pọ̀nú wa la fi jókòó. Bí ìbáyé ṣe ń pé pẹ̀lú bí ìbáyé ṣe ń torí owó. Ẹjá pàfà kanjọ́ kan. Ẹ̀yìn pé ká tó ṣe wáàsí, ká tó ṣe wáàsí, kí la máa ń ṣe, ká tó ṣe káfà tó ṣe igi, kí ni wọ́n ṣe? Amúgbáwo funfun síwájú ní àṣà Yorùbá. Kó wá padà dé pé àfáà ń retí ìyàwó, ká mọ́ gbáwo lọ. Ká máa sọ fáfà ń pé àfáà bísímìlá, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, bísímìlá. Àfáà kọ́ wọn pé bẹ̀rẹ̀ báwo, ìṣákọ́lẹ̀ ò tí ì délẹ̀. Ká máa sọ fún mi náà, mo fẹ́ ṣe dépò fún yín ni. Àfáà ó bẹ̀rẹ̀. Káfà tó kó mi, àfáà ò rí dèpò. Àfáà ó kó mi kò rí dèpò. Àfáà délé kò rí dèpò. Tó bá péjọ mi kò ní dẹ lóhùn. Ó fi hàn pé kò ṣe torí tọlọ́hun. Òótọ́ kò burú o jàmá. Àmọ́ ọmọ jẹ́ pé yóò wùn eléyìí náà ni ó jẹ́ pé gọ́ọ̀yà wa tó fi ń tóbi jù, bí wa ti yẹn ní objective wa ti fi tóbi jù. Lọ́fà àṣìtánì fi ráyè níbi irun tamọ̀ ní ọ̀pọ̀ níbi yìgì. Gbólóhùn tá a sọ yìí pé bàbá ìyàwó mọ̀ sọ pé mo fún yín ní mo fún Súlè ní ọmọ mi, Kàbírà, kàbí Fatima, kàbí Sọfíà, kọ́mọ jẹ́ àyà fún. Kí n tamọ̀ lọ́kùnrin náà sì máa dáhùn pé mo gbà á kọ́mọ jẹ́ ohun tamọ̀ ní kíni, kọ́mọ jẹ́ ohun tamọ̀ ní àyà fún mi láéláé. Gbólóhùn ọ̀pọ̀ bí igi àyírí. Ìwọ àfáà tó wá ń so igi fáwọn alayka bi taqwallah, páyọ̀ Ọlọ́run, kò mọ̀ pé ló kù ẹ́ kù níjọ́ kan. Tọ́lọ́run mọ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ igi tó so fún lágbájá tó ṣe ń tamọ̀ ní sígà yìí tí Muhammad ní kémi àti ẹ̀ka mọ̀ sí. Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ o. Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ o. Ìhun tó wá tún burú jàmá láwùjọ, bábá tó pe ohun táwọn aláwọ̀ àfáà sákìyèsí, ẹ wá ustaz ń pè àfáà sákìyèsí pé ẹ ṣe kínní ìgbà yóò dàbí gba gbọ́n pé nínú àwọn ọmọjẹ̀mú lónìí náà ó ti gbé ìṣàrọ̀ ti gbé. Muhammad mọ̀ pé ìṣàrọ̀ ti gbé. Kó tó sọ bẹ́ẹ̀, Ọlọ́run kún èmi àti ẹ̀yin o. Ló fi wá mọ̀nà sórí ìlànà tó dáa. Ẹ má jẹ́ mọ́já gbàgbé, bá bá gbàgbé tó máa rán wa létí, ẹ má jẹ́ fi ìtìjú fi kún àrùn o. Bá bá fi ìtìjú bá fi kún àrùn, àárẹ̀ tí ó ṣe wá, iná ò ní lè wòsàn o. Tó ń jẹ́ iná Ọlọ́run, bàbá pàdé Ọlọ́run.
Ọ̀la iná ò nílé ìwòsàn jàmá. Ọlọ́run kó là wá kó ń bi ìyà Ọlọ́run àti iná Ọlọ́run. Ìdán ọ̀rọ̀ yìí báyìí tó jẹ́ mọ́jẹ̀mú ẹlẹ́kẹ̀ẹ́rin yìí tá à ń ṣe fún wa yìí, tá à ń sọ fún wa, al-qabul wal-ijab, àwọn al-ijab wal-qabul, kí bàbá ìyàwó mọ̀ sọ́n pé mo fún ẹ ní ọmọ mi Fatima kó mọ jẹ́ aya fún ìrẹ́ Súlè tó wà ń jókòó, kí o táwọn Súlè mọ́ sí mọ́ pé mo gbà á. Àpadà ṣàfẹ́kù ẹ̀ nínú ọ̀pọ̀ nínú igi tá à ń so láwùjọ wa, àtúntún sọ ẹja mú mọ́wọ́, ẹja mú mọ́wọ́ o. Gbogbo igi tá a wá padà wá so, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, tá a fi sí igi yẹn o, kò ṣẹ́ síso, kò wọlé o, igi yẹn wọlé ní Islam. Àríkánù la pè, kò sí pé afẹ́ ṣe kí ni, afẹ́ dọ́gbọ́n sí, kò sọ́gbọ́n bẹ́ẹ̀. A tún lọ tún igi yẹn so lọ́mọ ayé lẹ́nu pé à ṣé mi tún lọ bá bàbá tí mo so igi fún látọdún 10, ó lọ bá ní o, ó lọ bá ní o, ó lọ bá ní o. Ó fi tún bẹ́ẹ̀ ṣe kó tó di pé Ọlọ́run ó pè é jájọ́, Ọlọ́run ó pè é fi béèrè lọ́wọ́ rẹ̀. Ọlọ́run kó kó èmi àti ẹ̀yin. Èyí ni jẹ́ àwọn òpó tó jẹ́ òpó ti ẹ̀sìn. Kí wá ní ṣurutu síhà, àwọn conditions de validité. Tọ̀hún yẹn jẹ́ pilier. Àwọn conditions de validité, ìmọ̀ tó bá yé, a ṣe àlàyé òun náà. Àwọn ṣùrùtù yìí tá a mọ̀ ní condition de validité yìí, àrídọ̀ wal qabul, rídọ̀ zawjayni bil aqd. Ọkùnrin tó wá so igi, tó fẹ́ so igi fún wa àti ọmọ wa, a gbọ́dọ̀ nígbà àwọn méjì yọ́nú sí igi tá a fẹ́ so fún wọn. Kì í ṣe pé akí ọmọ mọ́lẹ̀ ń pé ìwọ ó lọlé ọkọ náà ní o gbọ́dọ̀ ló pọ̀ fọ́sẹ́ ní o, kò sí ohun tó yọ bẹ́ẹ̀. A lè pé tó bá lóhùn fẹ́ ká bá sọ̀rọ̀ ó lọ, èèyàn máa ń ṣe kí èèyàn máa ń fẹ́ ọkọ, èèyàn máa ń dàgbà, èèyàn máa ń lọlé ọkọ ni, ọ̀la sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ asam òkè mo ti gbọ́. Àmọ́ kí ó lọ fọ̀rọ̀sẹ́ náà ní o, kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Ìsìlámù ò gbà, agbọ́dọ̀ ṣàkíyèsí ẹ̀. Ọkùnrin pàápàá kò fẹ́fẹ́, àwọn ẹbí ó fẹ́ fọ̀rọ̀sẹ́ náà ni, àwa la nìyẹn. Ẹ̀yin lẹ́bẹ̀ẹ́ bá gbọ́dẹ̀dẹ̀, ẹ̀yin lẹ́bàá gbọ́dẹ̀dẹ̀ jàmá. Izan agbọ́dọ̀ rí pé àrídà wal qabul, ọgbọ́dọ̀ dunú sí àwọn méjì, gbọ́dọ̀ dunú pé Alhamdulillah, mo wẹ́ owó mi, èmi náà sì wẹ́, bismillah. Nínú àwọn kọ̀dísíọ̀n yìí, ta'yinu zawjayn, ọkùnrin gbọ́dọ̀ dá obìnrin mà, obìnrin bá sì gbọ́dọ̀ dá obìnrin ọkùnrin mà. Afẹ́sọ igi, ọkùnrin ò mọ obìnrin, obìnrin ò mọ ọkùnrin, wọ́n sì mọ́ pé wọ́n fẹ́ so igi. Ìjọ igi, subhanallah, ẹ̀sìn wa da pípọ̀ jẹ̀mọ́. Ẹ̀wọ́n sọ igi, á ní pé dọ́kàn ìwọ obìnrin ó bọ̀ ayé lọ sọ́dọ̀ ọkọ ẹ̀ nílùú òyìnbó. A tó bá jẹ́ pé obìnrin ọ̀hún ọkùnrin pupa ní máa wá ń kọ́, àmẹ́yìn tẹ́ ẹ lọ fẹ́ fún jẹ̀mọ́ dúdú ni, ẹ̀ pé wàhálà ó ti dé, ìjà ọmọọṣẹ́ ẹ̀ nínú tamọ̀ lọ́dẹ̀ rẹ̀. Idan ta'yinu zawjayn, kàbọ́ tí mọ́ pé masha Allah ọkùnrin tó ń fẹ́ fẹ́ ẹni tó rẹwà ni, ló bá rí ọkọ orin pé etí kan tóbi ju etí kan lọ jàmá, bẹ́ẹ̀ náà lẹ́yìn tuntun jáde wàǹkà wàǹkà jàmá, wàhálà ti dé o, wàhálà ti dé. Mo ṣe ń gbé bóga kan ni mo fẹ́ fẹ́ tẹ́lẹ̀ ni, àṣé ẹni tán lọ so igi tòun fún yíba yìí, à kódà fàkóṣẹ́ ẹ̀ ní o jàmá, wàhálà ti dé jàmá. Ẹ̀yin pé ohun tàmà ní igi yẹn ìdùnnú ò lè wà níbẹ̀. Ní Islam fi ń sọ fẹ́mi àti ẹ̀yin tàyínú zawjayn méjì ni nínú pé ká padà rí pé ọkùnrin náà ó rí obìnrin náà, ó sì wó pé ó wá ìmọ̀ tó bá yé, ó wá gbọ̀nà tó jẹ́ ẹ̀nà halal, wọ́n rí àwọn báyìí, tàbí bẹ́ẹ̀ kọ́ wọ́n pírẹsẹ̀ntè ọkùnrin náà fún, tàbí pírẹsẹ̀ntè obìnrin náà fún, ó fi fọ́tò ránṣẹ́, ó wo fọ́tò, Alhamdulillah. Tó bá ń gbé ibi tẹ́sìn ẹ̀sìn wà lódodo ní jàmá, kódà a nídìí pé èyí táwọn pé obìnrin lérí títì yẹn sí tọ́mọ̀ ṣe sí yẹn bí ẹni tí ń lé báwo náà ń pè tí ń ládìyẹ òun kọ́ lẹ̀sìn, àmọ́ agbègbè ya ló ti wà bẹ́ẹ̀. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ó di ń pé kí ni jàmá, Tó ó padà dín pé ó pè èèyàn mọ́ tó wáyé pé ó bá di bẹ́ẹ̀, èèyàn mọ́ pé ọkùnrin náà wálé ni. Ẹ wá jókòó sí gbangba táwọn èèyàn wà. Kódà Islam, tó wáyé pé obìnrin ti ń bojú ni, Islam gba obìnrin yẹn láàyè pé kó ṣí ojú fún ọkùnrin náà níbi táwọn èèyàn wà. Kì í ṣe ní kọ̀rọ̀ kọ̀rọ̀ ni wọ́n máa ń ṣe, kò dáa, wọ́n máa ṣe ń kọ̀rọ̀ mọ́ ẹ̀yìn mọ̀ tó bá yé dáa tó bá ṣe bẹ́ẹ̀, èṣó ló ṣẹlẹ̀ kẹta gẹ́gẹ́ bí Muhammad ṣe sọ́nà hadith kan. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi ọ̀hún jùlọ ní Islam, ó dá bẹ́ẹ̀ ló ṣí ojú. Àmọ́ kọkùnrin wá páyọ̀ Ọlọ́run nínú táwọn àfáàrà àwọn olùmọ̀ sọ, tó bá ṣojú méjì ní pé ó wù ẹ́ kàbí kò wù ẹ́ mọ́, nítorí pé ó súnmọ́ kó yẹn pé yẹn pupa, yẹn dúdú nìwọ́n mọ́ wá pupa lórí, à ó fà sẹ́yìn. O gbọ́dọ̀ wá dánwò bí tó ṣe róbìnrin yìí kò máa polongo ẹ̀ káàkiri níbi à àwọn tẹ̀sí pé ó yáyì ni kò yáyì o, donc vraiment très vilaine. Ah, mọ́dàn o, Islam kọ̀, Islam kọ̀. Tó o bá ṣe ẹlẹ́ṣẹ̀ èèyàn nìyẹn, ó sì bá nu tákàdá rẹ̀. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, àwọn condition àti sọ́hun tá mọ̀ ní àwọn pilier èyí condition làwọn de validité tó jẹ́ ti validité ní mariage. Tàyínú zawjayn, ìyá ọ̀tún ọ̀sì gbọ́dọ̀ mọ́ra wọn dáadáa. Ẹlẹ́kẹ̀ẹ́ta, almahar ayi sadaka, sadaki. Sadaki nínú àwọn condition de validité ni. Èyí tó bá wo obìnrin ní kó sọ fọ́kùnrin, owó yẹn tó fẹ́ gbà ló fẹ́ fi sọ ohun tá mọ̀ ní ara rẹ̀ di ẹ̀tọ́ wí. Èyí tó bá wù ló sọ, òun ni tẹ̀sí ni ẹ, òun lọ́lọ́run fẹ́, òun ni àlùbáríkà ni. Àṣà aláṣà kan tá a máa ń ṣe lọ́dọ̀ káàrọ̀ jí èyí náà burú, al-urfu muhakkam. Wọ́n sọ pé lọ ẹgbẹ́ fún ìyàwó náà kó wò ó, àwọn bàbá ìyàwó, àwọn ẹ̀gbọ́n ìyàwó àmì báyìí wọ́n ti gbówó dìde, wọ́n ti gbówó wá, wọ́n mọ̀ dìde ní sì fi náwó fikún tó bá ní kò tó. Èyí ni ò burú, kò burú níbi ìkà nìkà. Ìyàwó náà máa sọ pé tó ó tóun, kàbí wọ́n mọ̀ òun wọn pé ló tóun, á wá ṣàdúrà fún hada labas labas. Ìzàn nínú àwọn májẹ̀mú yìí, òun náà ni sàdáàkì. Sàdáàkì lè wá jẹ́ owó, sàdáàkì lè jẹ́ ohun tá mọ̀ ní ìkan míì tó yàtọ̀ sí owó báyìí, express, gẹ́gẹ́ bí ilé, gẹ́gẹ́ bí bàtà, gẹ́gẹ́ bí aṣọ, èyí tó bá ti tẹ́ ọkùnrin obìnrin lọ́rùn. Ó lè jẹ́ ohun tá mọ̀ ní ìmọ̀ lápèjúwe tá a fẹ́ kọ́ obìnrin ọ̀hún, ní pé sàdáàkì obìnrin, ní pé ihun tí kò ẹni pé fẹ́ kọ́ ẹni sọ́tò Bákọ́rà, òun ní wọ́n jẹ́ sàdáàkì yẹ, ó sì gbọ́dọ̀ kọ́ ọ̀ràn yẹn tí ó gbọ́dọ̀ mọ́ prop, òun ní wọ́n jẹ́ sàdáàkì rẹ̀. Ló sì gbà náà, ó gbà, ó sì so igi mímọ̀ tó báyìí náà. Kódà ń gbà mí wà á máa so igi pẹ̀lú gbèsè nígbà míì. Mi fún ẹ ní ohun tá a mọ̀ ní 20 000, 25 000, àmọ́ mi tí ì ní ló nísìn, tí n bá padà, tí n bá ti ní mí gbé fún ẹ. Ìyàwó ni mo ti gbọ́. Àmọ́ a gbọ́dọ̀ gbọ́ ọ̀ràn èèyàn, a gbọ́dọ̀ gbọ́ iye tó fẹ́ fún ọkọ nínú sàríà, iye tí ọkọ fẹ́ fún nínú sàríà. Káwá ní lápèjúwe pé ọkọ ò tí ì fún ní ohun tá a mọ̀ lówó náà, wọ́n jáde kó láyé, báwo la ṣe gbà? Ṣe mọ̀ nígbà tó kù bá jáde kó láyé, jàmọ́ ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jọ ní Islam, èyí àyàbá ni àwọn kan wà tá a máa ń ṣe blé múnú tajhiz njóyé bẹ́ẹ̀ la fẹ́ ṣe tafsilẹ̀ jàmọ́ duyunum ta'alika bi zimati mayit wa duyunum ta'alika bi tarika, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àfáà ní ká tó pín ogún, owó ìyàwó yìí tí ó ṣe kí ni tọ́lọ́hun fẹ́ fún tí ò tí ì fún, agbọ́dọ̀ yọkò náà téńté, a sì gbé fún ìyàwó kó tó di nípa pògún èyí tó fẹ́ kan ìyàwó. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, nínú àwọn condition de validité, khulu zawjayn min al-mawani', agbọ́dọ̀ nípa ọkùnrin àtobìnrin tí wọ́n fẹ́ ra wọn jàmá, wọ́n gbọ́dọ̀ bẹ́kọ̀ níbi ohun tamọ̀ ní àwọn nǹkan tí kò gbọ́dọ̀ jẹ́ kí wọ́n fẹ́ ra wọn. Àmọ́ ẹnu gbé yìí tọ́lọ̀ máa ní àsìkò bá wà jàmá. Ẹlẹ́kẹta, al-i'lan, Al-ishhar, ká padà ṣe kí ni, ká polongo igi, wàá mustahab, ohun tá a fẹ́ ni, ohun tá a fẹ́ ni, iṣẹ́ ọ̀ràn yẹn. Àmọ́ tá a bá ṣe òun ló fi ń da. Kódà ń bẹ náà àwọn afáàmì tí wọ́n ní ọ̀ràn yẹn ni nínú ṣàríà. Ó gbọ́dọ̀ ṣe ìgbọ́dọ̀ ṣe ní bòńkẹ́lẹ́. Ǹjọ́ yé wọ́n á ní ha náà ìfẹ́ jẹ́ kí ẹ̀kan mọ̀ ni, irọ́ ìfẹ́ jẹ́ kí ẹ̀kan mọ̀ báwo, ọ̀pá tó fẹ́ ṣe ìbàjẹ́ ṣe bí ẹ̀sìn ló fẹ́ ṣe tán. Islam ní kí o gbé jáde ìrẹ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Ìhun tọ́lọ́hun tó fẹ́ ní tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tí ó fẹ́, tó sì padà pa èmi àti ẹ̀yin tó pa wá ní àṣẹ ń pé kí a ṣe ni. Àwọn nǹkan kan wà, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, tó jẹ́ àwọn ọmọ wa ní nìka tá a gbọ́dọ̀ dánwò káfẹ́, gẹ́gẹ́ bí al-qarabatul muharrama kazawaji min al-umm aw al-ukht. Ẹni tó fẹ́ yàwó ní ìsìlápẹ̀júwe, ó fẹ́ fẹ́ ìhun tamà ní ìyá rẹ̀, ìyá rẹ̀ bíbí ni o, kàbí ìyàwó bàbá rẹ̀, haramu ni, ó ti ṣẹlẹ̀ mẹ́ Islam kọ̀. Kàbó fẹ́ fẹ́ ìhun tamà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lọ́kùnrin, ọlọ́dún hurrimat alaykum ummahatukum, àṣẹléwọ̀ fún yín àwọn ìyá yín, wa banatukum, àwọn ọmọ yín lóbìnrin, wa akhwatukum, àwọn ọmọ àwọn ẹ̀gbọ́n yín ni lọ́kùnrin lóbìnrin ni, kàbí òun tamà lẹ́gbọ̀n yín lóbìnrin jàmá. Kàbí bẹ́ẹ̀ kọ́, al-musahara, ǹjọ́ yahrumu al-jamu bayna al-mar'a wa amatiha, haramu ni, ó gbọ́dọ̀ fẹ́fẹ́ yàwó nísì, ó ti fẹ́ ohun tamà ní obìnrin gan, ọwá lóun fẹ́fẹ́ ohun tamà ní tàǹtì, òun fẹ́fẹ́ sí rí rẹ̀, haramu ni, kò dáa, Ìsìlámù kọ̀. Ó fẹ́ yàwó, ó fẹ́ tàǹtì ẹ̀, ó fẹ́ sẹ́fẹ́ àwọn méjì, àbò fẹ́ yàwó, ǹjọ́ yé ọwá lọ fẹ́ ẹ̀gbẹ́ ẹ̀ sí sérí ẹ̀ tí kan ò sì ṣe, ó wà lọ́dọ̀dẹ̀, ó wá fẹ́ ẹ̀gbẹ́ ẹ̀ sí ọmọ ìyá ọmọ bàbá kàbọ̀ bàbá nìkan, àbò fẹ́ kùzínì ó fẹ́ mọ́ jàmá. Kìí ṣe ìlànà Ọlọ́run, kìí ṣe ìlànà Nábì Muhammad sallallahu alayhi wa sallam. Kàbí bẹ́ẹ̀ kọ́, àrídọ́à àrọ̀dọ́à àrọ̀dọ́à, ẹni tán jọ múmú, wọ́n jọ múmú pọ̀, ó fẹ́ ohun tá a mọ̀ ní Fatima ní ìsìn lápèjúwe. Fatima ní tá a wá ń sọ, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, òun pẹ̀lú Zainab, wọ́n àyí ṣe ọmọ àyí ṣe bí, àmọ́ Ọlọ́run ní kí ìyá Zainab kú láti kékeré. Ẹni tó wá fún ìyá Fatima yìí, òun ló fún Zainab lọ́mú mu nígbà táwọn ẹni tó fẹ́ fún lọ́mú mu. Mi ìmọ̀ tó bá yé, Zainab pẹ̀lú Fatima di ọmọ ìyá. Islam kọ̀, ó gbọ́dọ̀ fẹ́ Fatima kó gbé Zainab kó fẹ́ wọn kan níjọ́ kan ní àsìkò kan náà lọ́dẹ̀dẹ̀ kan náà, kọ́mọ gbọ́dẹ̀dẹ̀ kan náà, àyàfi tí Zainab bá kú kàbí tí Fatima bá kú ló wà padà fẹ́ lékejì rẹ̀, ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Idan inú ẹ̀ náà ni ta mà ní ẹ̀lẹ́dà, inú àwọn tó jẹ́ àwọn táà tún pẹ̀lẹ̀ fẹ́ tó wà nílé opó lágbèjúwe náwọn àdílà ń bẹ ní òjò mọ́ lọ́tún ọ̀tún, àsìkò lè gbà wá. Ẹni tó wà nílé opó lápèjúwe kò tí ì parí opó, ó wá lọ wá, Islam kọ̀ mọ́dàn o, àmọ́ o lè máa gbé ìgbésẹ̀. Tàbá ní kò gbé kí wọ́n fẹ́ sọ fún pé ẹ̀yà tó bá ìrọ́ o, tó bá tán ìrọ́ ọba tó bá ti parí èmi ní o, tàbí pé ẹ̀wù mi ò ọ̀nà òun Islam náà lè máa gbé ìgbésẹ̀ gbà. Ìwọ àwọn ṣáká ìrẹsì, ǹjọ́ yé àwọn sandíìnì tó dáa tó yá ìdáadáa, àwọn ohun tá mọ̀ ní epo lọ́kàn ọ̀jọ̀kan ló mọ̀ wọlé ló mọ̀ wọlé. Àhán, ìyá gangan ti mọ̀ mọ̀ ń pé ó dàbí pé bàbá yìí, ó dàbí pé nǹkan kan bẹ lọ́kàn sí mi. Lásìkò àwọn bàbá àná, orin náà wọ́n máa ń gbé lọ, orin àokò tó máa ń gbé ní pé orin àjẹkù wọ́n padà gbé lọ fún un tamà níyàwó tó wà lé opó, ló fi mọ̀ pé ẹ kò sí kankan mọ́ o, wọ́n fẹ́ supò tòun ni. Islam ni àgbọ́dọ̀ sọ̀ráhà, àgbọ́dọ̀ lọ sọ̀rí, àgbọ́dọ̀ sọ pé fẹ́fẹ́ mi, àmọ́ ògbọ́dọ̀ mọ gbèsè tó bá ń gbé gbèsè òun náà ti mọ̀. Àgbọ́dọ̀ wá dán o, kò jẹ́ pé nígbà tá a bá wà ní ilé opó ká ní a fẹ́ so igi ẹni tó wà ní ilé opó jàmá. Bẹ́ẹ̀ náà ni ẹni tí wọ́n kọ̀, ó gbọ́dọ̀ fi ń tànà ní dà ẹ̀nà kó tó di pé a so igi ẹ̀.
Èyí nínú àwọn táwọn láwọn èèyàn tí a gbọ́dọ̀ so igi yàmá èèyàn ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Àbí Ọlọ́run, asáde Ọlọ́run, akípe Ọlọ́run, èyí tàṣọ Ọlọ́run yóò wúlò fún ayé, kọ́lọ́n kó àgbà sí ìbádà fẹ́mi àti ẹ̀yin gbogbo tí ó bá gbọ́ Ọlọ́run yóò wúlò fún wa. Sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.